Èmi ló yẹ ká máa pè ní ọkọ ààfin. Ó ní ọmọ ààfin kan tó ń gbé ní ẹ̀yìnkùlé ilé wa. Mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi ni o, ọ̀rọ̀ yìí ti pẹ́. Èmi ni mo fún lóyún. Ọjọ́ tí wọ́n wálé wa sọ pé ó lóun lóyún, tó nawọ́ sí mi pé èmi ni mo fóun lóyún. Mo yọ ògùn tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ ni pé èmi kẹ̀ oyún, èmi fún ẹ lóyún. Ibo mo ti lè go, èmi gorí ẹ̀rí, èmi agorí ààfin. Bẹ́ẹ̀ sì ni tí n bá ti wà pa, tí n bá ti pè báyìí, tó bá ti wá báyìí, mo máa ń fún lálájá látẹ̀yìn ni, dọ́gì mo máa ń gbé fún un tó fi lóyún. Àmọ́ nǹkan tí Ọlọ́run kó mi yọ ni wípé bóyá dárúkọ mi, ó dárúkọ ẹlòmíì náà. Wọ́n ṣáà lọ síbi ẹ̀dọ̀ ẹlòmíì náà, ẹni yẹn dẹ̀ gba oyún torí ìyẹn mọ̀ pé tó wá sọ́dọ̀ tèmi, ó gba oyún. Àǹtí Ṣeun, tí n bá rí ọmọ yẹn, ẹ má wà mí mọ́. Family house tiwa àti tiwọn ibì kankan náà ló wà, bí ilé kẹta síra wọn ni. Ọmọ yẹn ti dàgbà nísìnyí o, ó ti wọ bí 25 years o. Mo ti wá ní òyìnbó o. Last time tí mo wálé, tí mo rí ọmọ yẹn, àfi bí ẹni wípé èmi gangan ni mo dúró ni. Ìsọ̀rọ̀ bákan náà, ìjẹun bákan náà, ìṣe bákan, débi pé mo pe ọmọ yẹn. Ìgbà tí ìyá yẹn rí pé mo pe ọmọ yẹn pàjọ́ pé mo ń bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, mímọ yẹn rí báyìí, àṣé ìbàdàn ló ń gbé, ó ní yà wọn á kí grandma òun kìíní kan, torí pé Èkó lọmọ yẹn náà ń gbé. Ah! Gbogbo Kwara ni mo mọ ọmọ yẹn yí káàkiri pé, ah, ìgbà tí màá wádìí, mo rí pé ọmọ tí bọ̀bọ̀ gẹ́ ààfin tó bí yẹn ni, gẹ́ dẹ̀ ti kú nísìnyìí. Sọ́ọ̀nì mu bọ̀bọ̀ tó ń gbóyún yẹn fún òun ọmọ yẹn ń jẹ́. Àmọ́ ìgbà tí mo ti rí ọmọ yẹn, ẹ̀rí ọkàn ò jẹ́ kí n gbádùn. Ìyá ayé ẹ̀ náà mọ̀ pé ọmọ mi ni o. Àmọ́ ọmọ yẹn ti jẹ́, ó ti jẹ́ sọ́ọ̀nì mu ilé bàbá tí ó padà gba oyún lọ́wọ́ ọwọ́ ọmọbìnrin yẹn. Wọ́n sọ pé ọmọbìnrin yẹn ti ṣàìsí. Ká ló wà láyé ni, ṣé bí àbájọ sọ. Èmi náà bímọ mi o, mo bọ́kùnrin, mo bóbìnrin. Mọ́ kò sígbà tí màá rántí ọ̀rọ̀ ọmọ yìí, ó ti fún mi ní high blood pressure wípé èmi ni mo ní ọmọ yẹn. Àǹtí Ṣeun, ó ti jọ mí jù. Jù ú wọ̀ ọ́. Débi pé mo fún nọ́mbà mi. Wọ́n rò pé ṣé kí n sọ fún un ni àbí kí n má sọ fún un. A máa ń sọ̀rọ̀ gan o. Ó lè pè mí, à báwo ni ẹ̀jẹ̀ wa pa, kíni kan daddy ló máa ń pè mí. Bàbá ẹ̀ yẹn tó gbàǹgbà yẹn, òun ló tọ́ o. Kò fẹ́ ààfin yẹn o, àmọ́ gbọ́mọ. Wọ́n dẹ̀ ní pé ọmọ kan ṣoṣo táàfin yẹn bí náà nìyẹn tó fi kúrò lẹ́yìn ayé. Àǹtí Ṣeun, kí ni kí n ṣe? Ṣé n sọ fún ọmọ yìí ni pé èmi ni mo bí ẹ, báyìí ló yẹ ṣẹlẹ̀? Àbí kí n ṣáà máa wò ó ń tèmi, mo ti bọ́kùnrin, mo ti bóbìnrin, àmọ́ ẹ̀rí ọkàn ò jẹ́ ń gbádùn.